Orí adé mo tún ti dé, orí adé akọrin.
Success Point Production.
Ẹ̀mí mi tó bẹ̀rẹ̀ ọdún ní kó parí ẹ̀ o. Ẹ̀mí mi tó bẹ̀rẹ̀ ọdún ní kó parí. Kí n máa fẹ́ kó parí ọdún Ọlọ́run mi. Kí èmi má ṣe fi ìbànújẹ́ sọdún tuntun.
Ẹ̀mí mi tó bẹ̀rẹ̀ ọdún ní kó parí. Kí n máa fẹ́ kó parí ọdún Ọlọ́run mi. Kí èmi má ṣe fi ìbànújẹ́ sọdún tuntun.
Opportunity ní fẹ́ni tó rọ́dún tó tún parí. Ìrìn àjò ọjọ́ gbọ́rọ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún sópin. Àìmọye oṣù, ọ̀sẹ̀, ọjọ́ ló ń bẹ lọ́dún. Gbogbo èdè ló lórúkọ fọ́jọ́ kọ̀ọ̀kan. Ah, Lárúbáwá ní, òyìnbó ní, Yorùbá ní tiwọn. Ṣẹ́rí ti Lárúbáwá, Yaumul Ahad, Sunday lọ́dún olóyìnbó, àìkú ní tàwọn Yorùbá. Yaumu Isnain, Monday lọ́dún olóyìnbó, ọjọ́ ajé ní lọ́dọ̀ títí àwọn Yorùbá. Yaumu Sulasai, Tuesday lọ́dún olóyìnbó, ọjọ́ ìṣẹ́gun ní lọ́dọ̀ títí àwọn Yorùbá. Yaumul Arbiai, Wednesday lọ́dún olóyìnbó, ọjọ́rú ní lọ́dọ̀ títí àwọn Yorùbá. Yaumul Hamis, Thursday lọ́dún olóyìnbó, ọjọ́bọ̀ ní lọ́dọ̀ títí àwọn Yorùbá. Yaumul Juma, Friday lọ́dún olóyìnbó, ẹtì ló jẹ́ lọ́dọ̀ títí àwọn Yorùbá. Yaumu Sábtì, Saturday lọ́dún olóyìnbó, àbámẹ́ta ní lọ́dọ̀ títí àwọn Yorùbá. Àwọn ọjọ́ wọ̀nyí ló máa ń dọ̀sẹ̀. Ṣẹ̀wárí ọ̀sẹ̀ mẹ́rin ló máa ń dòṣù tá ó fi máa kọjú. Ẹ̀mí mi tó bẹ̀rẹ̀ ọjọ́ kìíní, ọjọ́ kìíní ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kìíní oṣù kìíní, kó ládùn já lọ́hùn mi o. Kí èmi má ṣe fi ìbànújẹ́ sọ́dún tuntun.
Ẹ̀mí mi tó bẹ̀rẹ̀ ọdún ní kó parí. Kí n máa fẹ́ kó parí ọdún Ọlọ́run mi. Kí èmi má ṣe fi ìbànújẹ́ sọdún tuntun.
Oṣù 12 lọ́dún kan, a ṣe lórúkọ fáwọn ọjọ́. Orúkọ ń bẹ fóṣù gan, ṣùgbọ́n kan tó wà níbẹ̀ ni pé tolóyìnbó lóye wa ni. Mùsùlùmí làwọn oṣù tiwa ta fi máa ń kàdún, bẹ́ẹ̀ ni àwọn Yorùbá. Oṣù kìíní January yẹn lọ́dọ̀ àwọn olóyìnbó, Muharram ló ń jẹ́ lọ́dọ̀ àwọn Lárúbáwá. Ṣẹ́rí lọ́dọ̀ Yorùbá, oṣù apá ló ń jẹ́. Oṣù kejì February yẹn, Sáfàrù ló ń jẹ́ lọ́dọ̀ Lárúbáwá. Oṣù Ègùn ló ń jẹ́ lọ́dọ̀ àwọn Yorùbá. Ṣé wá lóṣù kẹta tí tóyìnbó jẹ́ March yẹn, Rọ̀bí Láwálì ló ń jẹ́ lọ́dọ̀ Lárúbáwá. Lọ́dọ̀ àwọn Yorùbá, oṣù ẹ̀kọ́ ọdún ni. Oṣù kẹrin April yẹn, Rọ̀bí Tani ló ń jẹ́ lọ́dọ̀ Lárúbáwá. Oṣù alẹ́nu àgà ní lọ́dọ̀ Yorùbá. Ṣẹ́rọ́ṣù karùn-ún May yẹn, Jùmádàlì wúlá lọ́dọ̀ àwọn Yorùbá. Oṣù àgà ló ń jẹ́. Oṣù kẹfà tó jẹ́ June, Jùmádàlì kára ní lọ́dọ̀ Lárúbáwá. Ẹ̀jẹ̀dú ọdún ló jẹ́ lọ́dọ̀ Yorùbá. Oṣù keje July, Rájàbù ló ń jẹ́ lọ́dọ̀ Lárúbáwá. Ẹ̀fà ọdún ní ti Yorùbá. Oṣù kẹsàn-án August, Sábàrù ló ń jẹ́ lọ́dọ̀ Lárúbáwá. Oṣù ẹ̀jọ ọdún ní títí àwọn Yorùbá. Oṣù kẹsàn-án September yẹn, Ramadan ló ń jẹ́ lọ́dọ̀ Lárúbáwá. Oṣù ọ̀rọ̀nù ọdún lọ́dọ̀ Yorùbá. Oṣù kẹwàá October, Sawari ló ń jẹ́ lọ́dọ̀ Lárúbáwá. Oṣù ẹ̀rin ọdún ló ń jẹ́ lọ́dọ̀ Yorùbá. Ṣé wọ́n lóṣù kọkànlá tó ń jẹ́ November yẹn, Sùlẹ̀kọ́dà ló ń jẹ́ lọ́dọ̀ Lárúbáwá. Oṣù ẹ̀ta ọdún ní lọ́dọ̀ àwọn Yorùbá. Ṣé wàá lóṣù kejìlá tó jẹ́ December yẹn, Sùlìjà ló ń jẹ́ lọ́dọ̀ Lárúbáwá. Oṣù ẹ̀dín ló ń jẹ́ lọ́dọ̀ Yorùbá wa. Èyí yòówù kó jẹ́ kẹ́yìn máa fi ka ọdún. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ láparí.
Ẹ̀mí mi tó bẹ̀rẹ̀ ọdún ní kó parí. Kí n máa fẹ́ kún parí ọdún Ọlọ́run mi. Kí èmi má ṣe fi ìbànújẹ́ sọdún tuntun.
Ẹnu ẹni sálà fi ń kọ́ èmi yóò jẹ́ wá. Ẹnu ẹni màlá fi ń kọ́ èmi yóò jẹ́ wọ́n ò ṣe. Gbẹ́nu ẹni lẹ̀ fi tọrọ ọrẹ. Kó pé èmi àlọ́dún ìjà.
Èmi àlọ́dún ìjà.
Ẹ̀mí mi tó bẹ̀rẹ̀ yóò parí.
Ẹ̀mí mi tó bẹ̀rẹ̀ yóò parí.
Kí má fi ìbànújẹ́ sọdún tuntun.
Kí má fi ìbànújẹ́ sọdún tuntun.
Ọ̀pọ̀ ogbẹ́kùn èmi ò fẹ́.
Ọ̀pọ̀ ogbẹ́kùn èmi ò fẹ́.
Má jẹ́ ìbànújẹ́ parí ọdún.
Má jẹ́ ìbànújẹ́ parí ọdún.
Kí má sunkún lọ́dún tuntun.
Kí má sunkún lọ́dún tuntun.
Ogun ó mú mára ni o.
Ogun ó mú mára ni o.
Ọmọ wa ṣe wáàsí kan.
Ọmọ wa ṣe wáàsí kan.
Pé ṣe bó lóun nígbàgbọ́.
Pé ṣe bó lóun nígbàgbọ́.
Ó ti sànàbì kan rí.
Ó ti sànàbì kan rí.
Èmi máa ń sànàbì fa.
Èmi ò máa ń ṣànàbì fa.
Ìmọ̀ ni mi ò gbọ́dọ̀ wò, ìmọ̀ ni mi ò gbẹ́kún. Kí máa fẹ́ kún parí ọdún Ọlọ́run mi ò kí èmi. Má ṣe fi ìbànújẹ́ sọdún tuntun.
Ẹ̀mí mi tó bẹ̀rẹ̀ ọdún ni kó parí. Kí máa fẹ́ kún parí ọdún Ọlọ́run mi. Kí èmi má ṣe fi ìbànújẹ́ sọdún tuntun.
Bàbá fàyà aláwù káfáyà yàsẹ̀ sí. Àdúrà nìkan ò máa rán láti fi parí ọdún. Bàbá ní kọ́láhùn sọ wa o, káwọn kan máa sọ̀rọ̀ wa. Mẹ́ẹ̀kọ́ oṣù kankan ò ká burú sínú, àwa ní ká sọ̀rọ̀ wa. Ká má ṣe yayọ̀ pọ̀ra, bàbá ń yayọ̀ ọdún. Ẹ ti gbọ́ tán akiri rí tó jáyọ̀ ló fi sẹ́ńtàn. Onímọ́tò rọra sáré, tẹ bá ń wakọ̀ ẹ má mutí, tẹ bá mutí ẹ má wakọ̀. Ẹ̀mí ò láàárọ̀ ẹ rọra o. Ká má ṣe fẹ́kún parí ọdún látọ̀rọ̀, a ò ní fi bànújẹ́ sọdún tuntun.
Ẹ̀mí mi tó bẹ̀rẹ̀ ọdún ni kó parí. Kí máa fẹ́kún parí ọdún Ọlọ́run mi. Kí èmi má ṣe fi ìbànújẹ́ sọdún tuntun.
Àti rọdún èyí o, ọba ọlọ́lá, ká má ṣe fọdún èyí ṣe àṣemọ́ o.
Àti rọdún èyí o, ọba ọlọ́lá o, ká má ṣe fọdún èyí ṣe àṣemọ́.
Àṣehùnṣe túnṣe lábẹ́rẹ́ ọba ọlọ́lá, tá bá ṣe yìí tán ká tún ṣe òmíràn sí i.
Àti rọdún èyí o, ọba ọlọ́lá o, ká má ṣe fọdún èyí ṣe àṣemọ́.
Gbogbo ẹni tó wà lájọ ọkùnrin délé kọ́ má ṣòfò kú ẹnì kankan ránṣẹ́ sílé o.
Àti rọdún èyí o, ọba ọlọ́lá o, ká má ṣe fọdún èyí ṣe àṣemọ́.
Ọdún ìdùn àbí òdùn ká má banújẹ́ ẹja dúpẹ́ ẹ̀mí tó rẹ̀mí ká lè bá gbárẹ́.
Àti rọdún èyí o, ọba ọlọ́lá o, ká má ṣe fọdún èyí ṣe àṣemọ́.
Ohun alélélé táwọn wa ò bá lọ́dún tó lọ lọ́dún èyí ìláyé abẹ́jọ́wọ́ wa ó tó.
Àti rọdún èyí o, ọba ọlọ́lá o, ká má ṣe fọdún èyí ṣe àṣemọ́.
Ire gbogbo kó wọlé mi ò kọ́dún tó parí kọ́ má ṣe fi ire tọ̀dọ̀ mi ṣe àpínlẹ̀ o.
Àti rọdún èyí o, ọba ọlọ́lá o, ká má ṣe fọdún èyí ṣe àṣemọ́.
Success Point Production.